Ẹ́sítérì di ayaba. A kọ àkọsílẹ̀ ìtàn yìí sí inú ìwé Ẹ́sítérì orí ìkejì, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Ó kà báyìí. Lẹ́yìn nǹkan wọ̀nyí, nígbà tí ìbínú Ahaswerusi ọba wá túká, ó rántí Fáṣítì àti ohun tí ó ti ṣe àti àṣẹ tí a ti pa nítorí rẹ̀. Nígbà náà ni àwọn ọmọ ọ̀dọ̀ ọba tí ń ṣe ìránṣẹ́ fún un wí pé, "Jẹ́ kí a wá àwọn wúńdíá tí ó lí ẹwà fún ọba, kí ọba kí ó sì yan olórí ní gbogbo ìgbèríko ìjọba rẹ̀, kí wọn kí ó lè ṣa àwọn wúńdíá tí ó lí ẹwà jọ wá sí Ṣúṣánì ààfin, sí ilé àwọn obìnrin, sí ọ̀dọ̀ Hegai ìwẹ̀fà ọba olùtọ́jú àwọn obìnrin, kí a sì fi èlò ìwẹ̀nùmọ́ wọn fún wọn. Kí wúńdíá náà tí ó bá wu ọba kí ó jẹ́ ayaba ní ipò Fáṣítì." Nǹkan náà sì dára lójú ọba, ó sì ṣe bẹ́ẹ̀. Ọkùnrin ará Júdà kan wà ní Ṣúṣánì ààfin, orúkọ ẹni tí í jẹ́ Mọ́dékàì, ọmọ Jairi, ọmọ Ṣimei, ọmọ Kiṣi, ará Benjamini, ẹni tí a ti mú lọ láti Jerúsálẹ́mù pẹ̀lú ìgbèkùn, tí a kó lọ pẹ̀lú Jekoniah ọba Júdà, tí Nebukadnessari ọba Bábélì ti kó lọ. Òun li ó sì tọ́ Hadassa dàgbà, èyí ni Ẹ́sítérì, ọmọbìnrin arákùnrin bàbá rẹ̀, nítorí kò ní baba, bẹ́ẹ̀ ni kò sì ní ìyá. Wúńdíá náà sì lí ẹwà, ó sì dára láti wò, ẹni tí nígbà tí baba àti ìyá rẹ̀ ti kú tán, Mọ́dékàì mú un ṣe ọmọbìnrin òun tìkálára rẹ̀. Ó sì ṣe, nígbà tí a gbọ́ òfin ọba àti àṣẹ rẹ̀, nígbà tí a sì ṣa ọ̀pọ̀lọpọ̀ wúńdíá jọ sí Ṣúṣánì ààfin, sí ọwọ́ Hegai, a sì mú Ẹ́sítérì wá sí ilé ọba pẹ̀lú sí ọwọ́ Hegai olùtọ́jú àwọn obìnrin. Wúńdíá náà sì wò ó, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀. Ó sì yára fi èlò ìwẹ̀nùmọ́ rẹ̀ fún un, àti ìpín oúnjẹ tí ó jẹ́ tirẹ̀, àti obìnrin méje tí a yàn fún un láti ilé ọba wá. Òun sì ṣí i lọ àti àwọn wúńdíá rẹ̀ sí ibi tí ó dára jù ní ilé àwọn obìnrin. Ẹ́sítérì kò tí ì fi àwọn ènìyàn rẹ̀ tàbí àwọn ìbátan rẹ̀ hàn, nítorí Mọ́dékàì pàṣẹ fún un kí ó má ṣe fi hàn. Mọ́dékàì a sì máa rìn lójoojúmọ́ níwájú àgbàlá ilé àwọn obìnrin láti mọ àlàáfíà Ẹ́sítérì àti bí yóò ti rí fún un. Ǹjẹ́ nígbà tí ó kan olúkúlùkù wúńdíá láti wọ ilé tọ̀ Ahaswerusi ọba lọ, lẹ́yìn ìgbà tí òun bá ti gbé oṣù 12 gẹ́gẹ́ bí ìṣe àwọn obìnrin, nítorí báyìí ni ọjọ́ ìwẹ̀nùmọ́ wọn parí, oṣù mẹ́fà ni wọ́n fi í kun òróró òjìá àti oṣù mẹ́fà òróró olóòórùn dídùn àti pẹ̀lú ohun èlò ìwẹ̀nùmọ́ àwọn obìnrin. Báyìí ni wúńdíá náà í wá sí ọ̀dọ̀ ọba. Ohunkóhun tí ó bá béèrè li a sì í fi fún un láti bá a lọ láti ilé àwọn obìnrin lọ sí ilé ọba. Ní àṣálẹ́ òun á lọ, ní òwúrọ̀ ijọ́ kejì òun á sì padà sí ilé kejì ti àwọn obìnrin, sí ọwọ́ Ṣaṣgasi ìwẹ̀fà ọba tí ń ṣe olùtọ́jú àwọn obìnrin. Òun kò sì gbọdọ̀ wọlé tọ̀ ọba wá mọ́, bí kò ṣe pé inú ọba dùn sí i, tí a bá sì pè é ní orúkọ.
Ǹjẹ́ nígbà tí ó kan Ẹ́sítérì ọmọ Abihaili, arákùnrin Mọdékàì, ẹni tí ó mú un ṣe ọmọ ara rẹ̀, láti wọlé tọ̀ ọba lọ, òun kò béèrè ohunkóhun, bí kò ṣe ohun tí Hegai ìwẹ̀fà ọba, olùtọ́jú àwọn obìnrin pàṣẹ. Ẹ́sítérì sì rí ojúrere lọ́dọ̀ gbogbo ẹni tí ń wò ó. Bẹ́ẹ̀ li a mú Ẹ́sítérì wá sí ọ̀dọ̀ Ahaswerusi ọba, sínú ilé ọba, ní oṣù kẹwàá, tí í ṣe oṣù Tebeti, ní ọdún keje ìjọba rẹ̀. Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ, òun sì rí oore-ọ̀fẹ́ àti ojúrere lọ́dọ̀ rẹ̀ ju gbogbo àwọn wúńdíá náà lọ, tó bẹ́ẹ̀ tí ó fi gbé adé ọba kà á lé orí, ó sì fi í ṣe ayaba ní ipò Faṣti. Ọba sì ṣe àsè ńlá kan fún gbogbo àwọn olórí rẹ̀ àti àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, àní àsè ti Ẹ́sítérì. Ó sì fi ìsinmi fún àwọn ìgbèríko rẹ̀, ó sì ṣe ìtọrẹ gẹ́gẹ́ bí ọwọ́ ọba ti tó.